Ọdún 3 péré la ó fi ṣe ìjọba ológun ní Niger, Olórí ológun Abdourahamane. Látàrí awuyewuye ìjà àti àìgbọ́ra-ẹni-yé tó ń lọ lọ́wọ́ láàárín orílẹ̀-èdè Niger àti àjọ ECOWAS, èyí ló mú kí olórí ìjọba ológun Abdourahamane Tchiani sọ̀rọ̀ jáde ní ọjọ́ Sátidé. Ó sọ wípé òun yóò fi agbára sílẹ̀ láàárín ọdún 3, tí ó sì ṣe ìkìlọ̀ wípé èyíkéyìí ìdásí nípasẹ̀ àwọn ológun àjèjì láti fi tako ìṣèjọba tóun lò lọ́wọ́ kì yóò rọgbọ lákòókò yìí. Ó sọ̀rọ̀ lórí ìkànnì kan tó ń gbóhùn sáfẹ́fẹ́ wípé ìpinnu wa kìí ṣe láti gba agbára lọ́wọ́ ìjọba alágbádá títí láé, àkókò ìjọba ológun wà fún ìyípadà kì yóò sì kọjá ọdún 3. Àwọn ológun Niger yìí ṣèkìlọ̀ fún àwọn aṣojú ECOWAS tó balẹ̀ sí ìlú náà wípé àkókò ni àwọn nílò fún ìṣèjọba ológun, bẹ́ẹ̀ ni lásìkò yìí kò yẹ kí ìpinnu láti fi àwọn ọmọ ológun mìíràn lòdì sí ìṣèjọba táwọn ń ṣe lọ́wọ́. Tí a ò bá gbàgbé, àwọn aṣojú olùgbèjà ti ECOWAS ṣe àpéjọ ní oṣù kẹjọ ọjọ́ 17 àti ọjọ́ 18 ọdún yìí ní Accra, Ghana láti parí àwọn ètò fún ìgbésẹ̀ ológun láti dá Bazoum padà ní tipátìkúùkù tí ó bá jẹ́ pé àwọn ìjíròrò pẹ̀lú àwọn ológun Niger bá ń padà já sófo. Ilé-iṣẹ́ amóhùnmáwòrán Niger kan ròyìn àwọn akitiyan àpapọ̀ Mali àti Burkina Faso pé wọ́n ṣetán láti ṣàtìlẹ́yìn orílẹ̀-èdè Niger àti ìmúṣiṣẹ́ àwọn ọkọ̀ òfurufú ogun láti lè fi kọjú ìjà sí àwọn ọmọ ológun tí ilẹ̀ Áfíríkà ECOWAS fẹ́ lò láti lè dá Bazoum padà sí ipò ìjọba tiwantiwa. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.